Yes, inú wa dùn pẹ̀lú nǹkan tá a gbọ́ yìí. A wá bẹ Ọlọ́run Elédùmarè, bá a ṣe gbọ́ yìí, kó rí bẹ́ẹ̀. Ohun tó dẹ̀ jẹ́ kójú ẹ̀ rí, kójú ẹ̀ rí. A ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu gbègbè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu gbègbè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a ó débi tí a fẹ́ dé. Yorùbá máa gbòmìnira, Yorùbá a máa gba òmìnira, gbogbo tí ń jẹ́ tọlọ́run. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ilé ẹjọ́ ti charge President Miyetti Allah, ìyẹn olórí burúkú bọ̀bọ̀ pupa kabojú pẹ́rẹ́ bí ìwé ìpẹ̀jọ́ yẹn. Ilé ẹjọ́ ti charge ẹ̀ sí kóòtù báyìí. Wọ́n ti charge ẹ̀ fún terrorism. Òun kò fi bo. Mo sọ fún yín, mo ní tí Nigerian government bá ṣe tán tó fẹ́ curb terrorism, they know how to go about it. They knew how to go about it. Ẹ pé wọn ò mọ bó ṣe fẹ́ ṣe. Ẹ bàbá mi Mayor Simple, ẹ bá wa share fídíò, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó dé nísìnyí. President Bola Ahmed Tinubu, ẹ ti ń jẹ́wọ́ ọmọ ọkọ báyìí. A ti sọ fún yín, gbogbo àwọn wèrè yìí, ẹ kó wọn kẹ́ dà wọ́n sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn àgbààgbà Fúlàní tó wà nídìí pé kó máa pa ọmọ Yorùbá, kó máa ṣe ìkọlù, kó máa ṣe oríṣiríṣi, ẹ kó gbogbo wọn kẹ́ dà wọ́n sẹ́wọ̀n. Tẹ́ bá dà wọ́n sẹ́wọ̀n, àwọn ọmọ tí wọ́n ránṣẹ́ wọ́n á tọwọ́ ọmọ wọn bá ṣọ. Èmi mo máa ń sọ fáwọn èèyàn wa, mo ní gbogbo àwọn program tá à ń ṣe yìí, àwọn bàbá yìí tó bá dàbí òun lélẹ̀ tí newspaper gbé ṣẹ́rí, "Nigerian government file terrorism charge against Miyetti Allah president", ó ti wà everywhere. Àwọn ará bíi àwọn ló ń mọ̀ àníṣe, wọ́n plan everything. Wọ́n máa ní káwọn ọmọ wọn, wọ́n máa ní káwọn èèyàn wọn kó lọ jí àwọn ọmọ gbé ní school. Wọ́n wá máa threaten ìjọba just because Yorùbá ló wà bẹ́ẹ̀. Ìjọba tó bá ti ní kó ṣe nǹkan kan, ìjọba tó bá ti sọ pé kó ṣe nǹkan tó fẹ́, tí ó bá ti ṣe nǹkan tó fẹ́ báyìí, wọ́n á da ìjọba yẹn rú. Ṣé ìlú nìyẹn? Is that a country? Ẹ sọ fún mi, ṣé láàrin èmi àti yín, ṣé ìlú nìyẹn? Ìlú tó jẹ́ pé àwọn particular people kan ló máa pàṣẹ, àwọn ló wà nípò agbára, àwọn ló ń determine future ìlú yẹn. We have close to 300 million population wa, tí wọ́n sọ pé 200 kìíní kan, tó bá kà dáadáa, àáfẹ́ lé 300 million. Kó wá jẹ́ pé ẹ̀yà kan ṣoṣo lá máa dictate fún gbogbo ẹ̀yà yẹn. No, it is better everybody go on their way. Àwa ti rí pé àwọn ará bíi jàǹdùkú ni wọ́n, afẹ̀míṣòfò ni wọ́n, afipábánilòpọ̀ ni wọ́n. Àwa àti àwọn jàǹdùkú yìí, we don't have anything in common. Kò sí kankan tó pa wá pọ̀, kò dẹ̀ sí kankan tó jẹ́ kó pa wá pọ̀. Bí Nàìjíríà ṣe súnmọ́ Benin Republic tó, ẹ tó bá jọmọ Nàìjíríà, tó bá ti cross border Benin, o gbọ́dọ̀ tẹ̀lé òfin wọn. Tó bá tẹ̀lé òfin wọn, wàá kàn dínú yọ̀, wàá káàbùkù. Mi ìfẹ́ mẹ́ni tó jẹ́ tó bá wọnú Benin Republic, kó gbọ́dọ̀ tẹ̀lé òfin wọn. Ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé àwọn wèrè yìí tó bá fẹ́ wá sílẹ̀ Yorùbá, kó tẹ̀lé òfin wa. Ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ dá dúró, torí kí òfin ilẹ̀ Yorùbá tó lè ṣiṣẹ́ àgbọ̀, a ní láti kọ́kọ́ dá dúró ná. Ẹ̀yin náà, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé kò tó ká dá dúró ni? Ṣé kò tó ká dá dúró? Ẹ gbọ́ lẹ́nìí pé wọ́n jíyàn kan gbé bẹ̀ yẹn, ẹ gbọ́ lọ́la pé wọ́n jíyàn kan gbé bẹ̀ yẹn.
Gbogbo ẹ̀ kò dẹ̀ ṣe lórí àwọn olórí burúkú yìí. The funniest part ni pé àwọn Miyetti Allah, wọ́n á tún máa dúró ní dúró pé yes, àwọn ni, because they believe they have the number. They believe they have the number. Wọ́n á lọ sí Chad, wọ́n á lọ Cameroon, wọ́n á lọ Senegal, wọ́n á lọ sí Mali, wọ́n wá lọ kó àwọn jàǹdùkú, wọ́n lọ kó wọn wọlé sí Nàìjíríà. Wọ́n á máa sọ pé ọmọ North ni wọ́n. Wọ́n á máa fi increase population wọn. Tó bá dìgbà election, gbogbo àwọn jàǹdùkú tí wọ́n kó wọlé yẹn, wọ́n á fún wọn voters card, wọ́n á fún wọn l'everything, wọ́n á ní kó máa dìbò. Wọ́n á wá máa fìyẹn threat president pé ṣé o mọ̀ pé àwa la dìbò fún ẹ? Ṣé o mọ̀ pé àwa la ní population? Ṣé o mọ̀ pé àwa la ní kinní kan? President wo ló máa gbọ́ yẹn tó máa fẹ́ ṣe nǹkan tó wà lọ́wọ́ ẹ̀? Kò ní fẹ́ ṣe é. Ìdí nìyẹn tá a ṣe sọ pé kílẹ̀ Yorùbá dá dúró, kílẹ̀ Ìgbò dá dúró, kílẹ̀ Yorùbá dá dúró, kó ní kálukú lọ jórúkọ ìyá ẹ̀. After all, 1940 amalgamation it's just 100 years agreement. Nísìnyí báyìí, ó ti wọ 110. 2014 ló jẹ́ kó ní kálukú ti bá tiẹ̀ lọ nígbà tó wò yẹ ò pé, ṣùgbọ́n torí pẹ̀lú àwa ọmọ Yorùbá ò kò, torí pé ẹnu gbogbo wa ò kò, tó bá jẹ́ bí àwọn Ìgbò ṣe dìde nígbà tó kọ́kọ́ dìde ni Yorùbá náà ti dìde this time around, oníkálukú àpọ̀ bora wa lọ́wọ́, àmọ́ bá tiwa lọ ni. But bí àwa kan ṣe ń fà síwájú làwọn ọmọ àlè Yorùbá kan tún ń fà sẹ́yìn. Kò sẹ́ni tó wà Nàìjíríà lẹ́ni tó lè sọ fún mi pé tóun bá sùn, ọkàn òun balẹ̀. Débi pé wọ́n wá ń fún bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n fún wọn ní condition, wọ́n ní kí bàbá gbọ́dọ̀ fún àwọn ní ranches, wọ́n gbọ́dọ̀ fún àwọn ní ilẹ̀ táwọn á fi máa ṣe ẹran káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Automatically, ṣé wọ́n ti gbalẹ̀ wa? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ má dán wò, ọmọ olódòdẹ, ẹ má try ẹ. Mi ìwà bú yín o, mi ìwà bú yín rárá, reality mo wá bá yín sọ. Bá ṣe gbọ́ pé ẹ ti ní bí kóòtù ṣe ní kó sentence olórí àwọn Fúlàní, ó dùn mọ́ wa nínú. Àdúrà wa ní pé kọ́lọ́ wa jẹ́ orí bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀ tán, kó má nípa tó máa gbọ́kọ́ lọ fọ́ bẹ́ẹ̀ wọ́n ìsílẹ̀, torí wẹ̀ ti ṣẹlẹ̀ rí tí wọ́n sọ ọkọ nípa ìmọ́dọ̀la. Ẹ̀yin náà ẹ ká tìbí ìṣáná kíyèsí oògùn. Yorùbá àti Fúlàní à nífẹ̀ẹ́ ra wa. Yorùbá àti Fúlàní à ní anything in common. Ẹ̀sìn ò pa wá pọ̀, oúnjẹ ò pa wá pọ̀, culture ò pa wá pọ̀, tradition ò pa wá pọ̀. Kí la wá jọ ń ṣe papọ̀? No, kí la jọ ń ṣe papọ̀? What are we doing together? Ẹnìjọ́ mẹ́ta yìí ni bàbá wa Ọ̀tẹ́dọ́lá sì pariwo síta tí wọ́n kó, tí wọ́n lọ fọ́ oko bàbá yẹn, tí wọ́n kó màálù, ọ̀pọ̀lọpọ̀ màálù tó kó lọ lóko ní oko Ọ̀tẹ́dọ́lá. Ká tiẹ̀ dúpẹ́ pé màálù nìyẹn. Ẹ mọyì àwọn èèyàn tí wọ́n ti pa nípakúpa, ìpa sàárà, ìpa nothing go happen. Àwọn Fúlàní yóò dẹ̀ fi bò. Ṣùgbọ́n a dúpẹ́ páwọn bàbá wa ti ń jí díẹ̀díẹ̀, wọ́n ti ń jí, torí ní ojú tèmi wọn ò tí ì jí tán, wọ́n ti ń jí díẹ̀díẹ̀. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Onírìṣà tó gbé àwọn ìgbésẹ̀ akin, tó gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé lásìkò tọmọ Yorùbá wà ń bẹ̀. Ó jẹ́ káwa ọmọ Yorùbá mọ̀ lára, in the sense that àsìkò yìí ló yẹ kí 100% security ó wà nílẹ̀ Yorùbá. It takes government nothing to secure the country if they want to secure it. Gbogbo wa la jọ mọ̀, it takes them nothing. Bóyá Abacha ní Babangida ó sọ, ó ní ìlú tí insecurity bá ti last for more than 24 hours, the government knew about it. Ṣé kò kí wá ń jọ bẹ́ẹ̀? Miyetti Allah dúró, wọ́n á máa dúnkokò mọ́ àwọn ẹ̀yà tó kù, wọ́n á máa pa àwọn èèyàn báyìí, wọ́n á dẹ̀ máa dúró dúró pé kò sí kankan. Táwa ọmọ Yorùbá bá dẹ̀ sọ ẹ̀ ní ká lọ mórí wá, ká mọ́ ń wà.
Ṣebí gbogbo wa a gbọ́ nǹkan tí kan náà àwọn Fúlàní, tí kan náà àwọn olórí wọn sọ lẹ́jọ́ mẹ́ta yìí, tí youth leader wọn nílẹ̀ Haúsá, gbogbo wa la gbọ́ nǹkan tí ó sọ. Ó ní bandits are their own freedom fighter. Ó ní àwọn tó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò káàkiri, ó ní freedom fighter àwọn nílẹ̀ Haúsá ni. So therefore, kí ìjọba má fọwọ́ kàn wọ́n. From Northern Youth Forum, Northern Youth Leader. Does that make any sense? So if you want to fight for anything, you have to start killing people. Torí ẹ̀ mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ẹ̀yà tọ́lọ́run dá mi sí. Ẹ̀yà wa ọmọ Yorùbá, a máa ń fọgbọ́n ṣe gbogbo nǹkan. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀, oh my God, ẹ wò ó, ilẹ̀ kìn ọmọ Yorùbá, tá a bá ń sọ, ẹ máa rò pé à ń já yín láyà. A ò já yín láyà, reality là ń bá yín sọ. This is pure truth. Òtítọ́ ọ̀rọ̀ tó jìnnà sáà sọ ọ̀rọ̀ ni. Àfọ̀njá TV, bàbá àgbàlagbà, àlùkà àlùkà, bàbá àgbàlagbà, ọ̀gá mi sà àlùkà yìí náà, ẹ dá sí i. Ṣé ẹ̀yin náà rí ilé ayé? Ṣé ẹ̀yin rí ilé ayé? Nísìnyí báyìí, à ń gbọ́ pé wọ́n ló lórí àwọn Miyetti Allah yẹn, wọ́n ní wọ́n fẹ́ rán lẹ́wọ̀n. Kò kí ṣòun nìkan ló máa rán lẹ́wọ̀n, òun àti àwọn àgbààgbà tí wọ́n jọ ń hùwà, because òun nìkan ò lè dá ṣe. Ó ṣúọ̀ níwájú Ọlọ́run póun nìkan kọ́ ló ń dá kinní yẹn ṣe. Gbogbo àwọn tí wọ́n jọ ń hùwà bàjẹ́ yẹn, gbogbo wọn ni wọ́n gbọ́dọ̀ jọ ṣẹ̀wọ̀n. Ẹ̀yìn ẹ̀ wò, èèyàn á mú ọ̀bẹ, á máa dú ọrùn ọmọlàkejì, á dẹ̀ máa pariwo Allahu Akbar, á máa pariwo oríṣiríṣi, which we all knew that àwọn wèrè wọn sásá bẹ́ẹ̀ sí ni. Sultan of Sokoto gan sọ, Sultan of Sokoto tó jẹ́ bàbá gbogbo wọn, ó sọ, ó ní kò mọ̀ ọpọlọ dání kéèyàn kọ́kọ́ dìde, kó dẹ̀ gbé nǹkan ọjà ogun, kó dẹ̀ máa pa àwọn èèyàn, kó dẹ̀ máa sọ pé òun já fọlọ́run. Ó ní it is not acceptable. Sultan of Sokoto sọ náà. Àmọ́ kí ni Sultan of Sokoto náà ń wò látijọ́ yìí kó tó di ìsìn? Mi ì tí ì ríbi tí Sultan of Sokoto tó ti jáde tó condemn ọ̀rọ̀, tó condemn ìwà táwọn arábí yìí ń wù. Bí ìwà tí àwọn Fúlàní kìíní, bí ìwà tí wọ́n wù ṣe burú jáì, ẹ lè rí any northern leader kó jáde kó takò wọn. Ṣùgbọ́n àwa ní South West, nílẹ̀ Yorùbá bíbà yìí, tá a bá rí ẹni tó dìde tó ń jà fún wa, òun ò tún hùwà bàjẹ́ o, tó ń jà pé sẹ́ ìtí àwọn Fúlàní ṣe fún wa tó, ìyí tí wọ́n pa àwọn èèyàn wa tó, ìyí tí wọ́n ṣe jàǹbá fáwọn èèyàn wa tó, kàkà kí àwọn wèrè kan kọ́ kún wọn lọ́wọ́, ẹjọ́ ló máa máa rò. Wọn ò tún wá ní ìwé ẹjọ́ lásán o, wọ́n á tún máa ba ẹni yẹn jẹ́, wọ́n á máa jẹ́ lẹ́sẹ̀. Ìjọ́ wo ni ìran Yorùbá fẹ́ bọ́ nínú ká máa jẹra wa lẹ́sẹ̀? Tẹ́ bá lágbára, ẹ lọ fèsì àwọn Fúlàní. Gbogbo onugbó Yorùbá ní Fúlàní wà. Tẹ́ bá ní mọ́sù, ẹ lọ fèsì wọn, ẹ lọ fèsì wọn. Ó gbogbo wa lájọ mọ̀ wípé kò sí security group tó máa wọnú gbó tàbí tó máa lọ sí ẹni tí ilẹ̀ Yorùbá nísìnyí táwọn ọba ò ní dúró tì. Tàbádẹ̀ sọ pé à ń dúró de àkúbà bí ẹni tí ẹni àdúró tí Jésù àfidé. Torí ní Nàìjíríà tèmi àti yín mọ̀, kò sẹ́ni tó máa fún ẹnìkan ní àpúfà pé ẹ lọ sí nǹkan tẹ́ fẹ́ ṣe yìí, lẹ́yìn tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ẹ fẹ́ bá wọn lọ jìjà election àbí nǹkan kan, ìyẹn nìyàn lè rí àpúfà sí. Wọ́n pa àwọn èèyàn everyday, ìyẹn ò tó róòlù fún yín. Wọ́n jí àwọn èèyàn gbé everyday, ẹ rí kankan ṣe sí yẹn. Wọ́n ń ṣe àwọn èèyàn ṣàkàṣàkà on a daily basis. You guys could not do anything to it than criticizing Chief Sunday Igboho, lambasting him, saying negative word about him, blackmailing him. Gbogbo ọ̀rọ̀ táwa sọ, ẹ sọ tó bá jẹ́ blackmailing bẹ́ẹ̀. Ìwọ̀nba ń pa àwọn àgbààgbà, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, mo fi Ọlọ́run búra, wọ́n ń pè wá nílẹ̀ Yorùbá tó ń bá wa sọ̀rọ̀, ẹjọ́ èèyàn ọmọ wa, ẹjọ́ kíníkan kíníkan. If not, Ṣé àwọn ọ̀rọ̀ táwa ń sọ, ṣáwa ò l'evidence ni? Àwa l'evidence gbogbo nǹkan tá à ń sọ. Tá a bá sọ pé Chief Sunday Igboho jà fún Yorùbá, evidence ẹ̀ wà. Tá a bá sọ pé Chief Sunday Igboho ni Ọlọ́run rán, evidence ẹ̀ wà. Tá a bá sọ pé Chief Sunday Igboho ṣe nítorí owó, evidence ẹ̀ wà. Ah, kí lẹ fi ṣeré yìí? Àwa tí ẹ̀kọ́ la máa sọ gbogbo eléyìí fáwọn èèyàn, ń táwọn èèyàn náà mọ̀ ni wípé Chief Sunday Igboho ò ṣe kankan nítorí owó, wọn ò dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Ìwọ tí Chief Sunday Igboho bá ti bẹ́ẹ̀ sọ pé lọ mú 20 billion wá, tàbí 10 billion, tàbí 5 billion, tàbí ₦1, tọ́ni kò lọ mú wá káwọn lè jà fúnlẹ̀ Yorùbá, jáde síta kó wá sọ. Àdéká sowọ́pọ̀, à ń jèkú kó tán láwo. Ẹ̀yin wèrè kan tẹ̀ wá cheap popularity, ẹ tún gbọ́mọ ẹ̀ sáwò. Tábàjọ tẹsẹ̀ bọ́, ṣé ẹ̀mí yín gbé? Tábàjọ tẹsẹ̀ bọ́ lórí social media, ẹ̀mí yín ò gbé, ẹ̀ ní follower tó wa, ẹ̀ ní àwọn olólùfẹ́ tó wa. Bẹ́ẹ̀ ni, ṣé lómi inú yín tó máa sọ̀rọ̀ tó jẹ́ pé for 10 hours, kéèyàn 50 gan lè máa wò? Ipò tí Chief Sunday Igboho wà lè ní, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni, kò kì í ṣe ipò tí wọ́n fẹnu gbéra wọn sí. Ó dàbí kéèyàn máa tọrọ bọ̀dá ni, nǹkan burúkú ni. Nílẹ̀ Yorùbá, a kì í tọrọ àpọ́nlé, a kì í tọrọ bọ̀dá. Ẹni bá ń tọrọ bọ̀dá nílẹ̀ Yorùbá kò ń rápọ́nlé. Tọrọ bọ̀dá kó má rápọ́nlé, tọrọ àpọ́nlé kó má rí bọ̀dá, òun lọ́rọ̀ lẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tó bá merit ẹ̀, ẹ wò gbà tí àwọn Fúlàní, tí àwọn Miyetti Allah olórí burúkú yìí, tí wọ́n dà àwọn ọmọ wọn síta nígbà yẹn Buhari, tó bẹ̀rẹ̀ sí ní pa kíkú, tó pa kíkú, tó pa gígùn, tó pa kíkú, tó pa gígùn, tó pa oríṣiríṣi. Ṣèbí Chief Sunday Igboho nìkan ló dìde. Ara àwọn ọ̀rọ̀ tó ń bí ẹ̀yin kan nínú nìyẹn tí ẹni ẹ ṣé òun nìkan ló dìde ni? Ṣé ta ló tún dìde nígbà tí Chief Sunday Igboho dìde? Ẹ sọ ká gbọ́. Ẹ̀yin ìjọba, ẹ bá mi kọ sí comment section tó bá jẹ́wọ́ ni mò ń pa mọ́ àwọn group tó kù. Nígbà tí wàhálà bẹ̀rẹ̀, tí Chief Sunday Igboho dìde, ta ló tún dìde? Kò sí anybody tó dìde náà. Chief Sunday Igboho nìkan ló dìde. Èèyàn kan ṣoṣo tó wá dìde, gbogbo ilẹ̀ Yorùbá wá ń pọ́nlé, àwa ń gbóṣùbà fún wọn, àwa ń ròyìn wọn, à ń fọ rere nípa wọn, inú wa ń bí ẹ̀yin kan. Ṣáwọn àgbààgbà Yorùbá tí wọ́n pe good mayor simple ní kò sí? Bẹ́ẹ̀ ni, kò sí anybody tó dìde. Àpọ́nlé tá à ń fún Chief Sunday Igboho lè ní, mo fi Ọlọ́run gbà fún yín, wọ́n merit ẹ̀ ni, wọ́n lẹ́tọ̀ọ́ sí. Ṣèbẹ́yìn la kọ́kọ́ wá bá kí a tó wá bá Chief Sunday Igboho? Bẹ́ẹ̀ ni nà, ẹ̀yin la kọ́kọ́ wá bá kí a tó lọ bá Chief Sunday Igboho. Ìgbà tẹ́ ẹ̀ tọ̀nà Chief Sunday Igboho, ọwọ́ kan ta lọ bá Chief Sunday Igboho lọ tẹ́wọ́ gbà wá ni wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ láì gba kọ́bọ̀. Ìrìn àjò owó wà nù nǹkan tí Chief Sunday Igboho fi lé bàbá kan. Mi ì tí ní dárúkọ bàbá yẹn, ṣùgbọ́n ìtẹ́ bá ń follow movement dáadáa, ẹ̀ mọ bàbá tí kò sọ. Ó ní bàbá kan tí bá tiẹ̀ dárúkọ wọn, ṣé wọ́n máa nà mí ni? Ṣùgbọ́n mo bá wọn wò bàbá kan nígbà tí a kọ́kọ́ lọ bá Chief Sunday Igboho. Bàbá kan ní láti máa sọ fún Chief Sunday, bàbá kan àti ìyá wa kan tó pè ní Ìyá Jagun ni a lọ bá Chief Sunday Igboho. Bàbá yẹn ní láti máa sọ fún Chief Sunday Igboho pé à ń gbọ́dọ̀ àti jẹ lóṣì yìí o, owó. Chief Sunday Igboho lé bàbá yẹn jáde pé ẹ wá bàbá tí bá fẹ́ dá sọ̀rọ̀ lè. Bàbá yẹn kan ní láti máa sọ fún Chief Sunday Igboho pé ìgànbọ́ yẹn, pé wọ́n ní ẹnì kankan ò lè débẹ̀ o, ìgànbọ́ yẹn à pé wọ́n lè lọ́bẹ̀ o, pé bí wọ́n ti padà ta búrò dé kíní kan kíní kan, pé sẹ́kìtì kan wà, sẹ́kì yẹn ya wèrè kan o, à kò sẹ́ni fẹ́ kó lè lọ́bẹ̀ o. Owó ni ètùtù ni ààrẹ bẹ̀rù fún nígbà náà. Ẹ wò náà, Bí mo ṣe ń sọ lọ, bàbá yẹn sọ débi pé ó náà mọ̀ pé Chief Sunday Igboho ní lọbẹ̀, káwọn kọ̀ gbowó káwọn má lọ sí Gbọ̀ngàn. Chief Sunday Igboho wá ní èmi ọmọ aládìkún, èmi Ìgbòho òòṣà, ẹnìkan wà ní lọ́dọ̀ àwọn bàbá mi bẹ̀ yẹn tó ní wọ́n lára, tẹ́nìkan ò lè débẹ̀, ó da léèní yìí máa débẹ̀. Bàbá dẹ́ ìlé máa yẹn dàbí pé máa sọ̀rọ̀ pé máa sọ̀rọ̀ owó létí àwọn ọmọ kìnnìkan kìnnìkan ní Chief Sunday Igboho fi lé bàbá yẹn dàbí wọn fi bá bàbá yẹn sí. Máa yẹn fẹ́ máa gbá àwọn tó wà diaspora. Chief Sunday Igboho lé wọn dànù ni. Wọn sọ fẹ́mi nǹkan tí mo mọ̀ ni, nǹkan tí mo mọ̀ ni. Ìgàngán wọ́n ti ń jíyàn gbé níbẹ̀ yẹn sìn, kò ń ṣe ní kò ń ṣàánú tí Sẹ́ríkì tí Chief Sunday Igboho lé yẹn tí wọ́n lé ní Gàngán, kò ń ṣe ní kò ń ṣàánú ní Sẹ́ríkì yẹn ti ń hùwà bàjẹ́. Ṣùgbọ́n tí anybody bá fẹ́ lọ tákù ẹ̀, á sáré pé àwọn general. Tí ó bá pe IG, ó máa pe chief of staff, á pe chief emir yẹn ní weight gan débi pé ọlọ́pàá ò lè débẹ̀ kọ́ lọ mú, sójà ò lè débẹ̀ kí wọ́n lọ mú. Ẹ ṣáà wà ń lù gbà yẹn, àbí ṣe máa ní ẹ̀gbọ́n nípa atrocities tí emir yẹn ń ṣe, tí Sẹ́ríkì yẹn ń ṣe. Chief Sunday Igboho dẹ̀ wò pé lẹ́ẹ̀ní náà, òkè a fún ní ọ̀sẹ̀ kan máa débẹ̀. Chief Sunday Igboho kọ́kọ́ gbéra, wọ́n lọ fún ní wọ́n ní lójú gbogbo ayé nìyà wọ́n lọ fún ní wọ́n ní wọ́n yìnbọn lu Chief Sunday Igboho, wọ́n ṣe oríṣiríṣi. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yìí, ẹ̀ jáde kẹ́ lọ bá wọn dá sígbà yẹn o. Bàbá yìí dẹ̀ fún wọn lọ́sẹ̀ kan. Lẹ́yìn tí wọ́n fún wọn ní ọ̀sẹ̀ kan tí wọ́n fún wọn yìí, àwọn Nigerian government, Sẹ́ríkì yẹn ti pe òkè, wọ́n ti kó armor tank, kó everything síbẹ̀. Ṣùgbọ́n torí pé Chief Sunday Igboho kì í ṣe jagunjagun bíi tiyín, ogun òun pẹ́ lé lójú ọmọdé yín, ogun òun pẹ́ lé lójú yín ni. Amọ̀rú ẹni tó lè fèsì nǹkan tí Chief Sunday Igboho fèsì. A sọ pé kò sí irú wọn nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwa ò tí ì rí irú wọn tó lè ṣe. Tó ń fetí ẹ̀ gbọ́ pé àwọn army ti kún bẹ́ẹ̀ bám, tó ń fetí ẹ̀ gbọ́ pé àwọn armor tank ti wà lọ́nà everywhere. Ẹ mọ tó yà mí lẹ́nu, ngbà màá fi fídíò ọ̀rọ̀ yẹn wọ̀nyí. Ngbà tí Sunday Igboho máa débẹ̀, ọlọ́pàá tún ṣàdúrà fún wọn. A máa ń sọ fún yín pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá bá rírin ká ní àrírin, ó jura wọn lọ.
I don't want any herdsman in the one land again. Sẹ̀fínì.
Bẹ́ẹ̀ sọ play fún yín.
Bàbá wa, àwọn gẹ́gẹ́ sign ọ̀nà tá n fà yìí. I don't want any herdsman in the one land again. Sẹ̀fínì.
Fídíò yìí, ọ̀pọ̀lọpọ̀ yín tí ń rí fídíò ìbò ẹ̀ lè má mọ ohun tó ṣẹlẹ̀ láàrin yẹn. Nígbà tí wọ́n lọ sí Gàngán, àwọn Nigerian police, Nigerian Army, DSS, gbogbo wọn ni wọ́n kún bẹ̀ bám. Wọ́n dẹ̀ block ọ̀nà gbọ̀n tàbí dé sálẹ̀ pátápátá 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 pátápátá. Chief Sunday Igboho rí wọn. Chief Sunday Igboho dẹ̀ sọ fún àwọn èèyàn pé kò sí kankan, ẹnì ìṣòro. Irú ẹni yẹn lẹ wá ń pè ní jagunjagun. Táàbà tiẹ̀ rí ti Mọdákẹ́kẹ́, tí a ò bá rí ta Àkúrẹ́, táàbà rí ti oríṣiríṣi ibi, ọkùnrin làdá Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni Adépọ̀jù Jẹ̀lílì Ọmọdélé ẹ̀sà òótọ́ lẹ sọ, bàbá mi Jẹ̀lílì. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rírin ká ní arírin. Tí gọ̀gọ́ yẹn kọ́, kí ni ká pè? Tẹ bá lè máa sọ ẹ̀ ní janujanu ni. Èèyàn máa ń gbà fọ́lọ́run ni. Ẹni tọ́lọ́run bá gbé síwájú, téèyàn náà bá fẹ́ dẹni wájú, Á ṣe dáadáa sẹ́ni yẹn, kóun náà lè dẹni wájú, kóun náà lè di ẹni táyé fẹ́. Jìnnìjìnnì Chief Sunday Igboho, ó sì wà lára àwọn Chief Sunday Igboho, ó sì wà lára àwọn Fúlàní ìdọ̀là. Ẹ wo fídíò yìí.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Sẹ́ríkí tó sọ̀rọ̀ yìí, ó burú bí àpárá. Sẹ́ríkí tó sọ̀rọ̀ yìí, ó lówó, ó ní yàláyà oògùn, ó dẹ̀ mọ̀yàn. Òun ni olórí àwọn Fúlàní ní gbogbo ilẹ̀ Yorùbá. Kò sẹ́lẹ̀mí ẹ̀, bóyá ilẹ̀ Yorùbá ni àbí ní Nàìjíríà, lùkọ́ lòun ni olórí gbogbo àwọn Fúlàní, tó jẹ́ pé àwọn ará Gbọ̀ngàn wọn ti ń bọ́, wọn ò lè wojú ẹ̀. Tó bá jíyàn gbé, tó bá wọlé sọ́dọ̀ ẹ̀, ó ti tán. Èèyàn kan ẹ̀, checkpoint bíi mẹ́fà, checkpoint bíi 11 lèèyàn máa kàn kéèyàn tó débi tí Sẹ́ríkì wà. Gbogbo wọn ni wọ́n dẹ̀ kó wọn dání, ni wọ́n kọ́ pàdánù. Ẹ mọ iye ọdún tí màá yẹn ti operate, tí wọ́n ti ń jíyàn gbé, tí wọ́n ti ń hùwà bàjẹ́, tó jẹ́ pé ohun tó bá sọ ní gbogbo Ìgàngán yẹn ló máa ṣẹlẹ̀. Èèyàn kan ṣoṣo wá ṣí nídìí ní ohun tí Chief Sunday Igboho ti ṣe sílẹ̀ Yorùbá. Tí wọ́n bá ṣe nǹkan kan mọ́, àwa ìran Yorùbá ò ní gbàgbé wọn. Ẹ rí i pé at the end of the day, bàbá wa Bọ́lá Ahmed Tinubu gan, wọ́n padà ní kí court kó lọ ṣèdájọ́ fún bọ̀bọ́ ìfún terrorism, fún ẹni tó jó lórí àwọn Fúlàní yìí. Ṣe báwa sọ fún yín, ẹ gbà wá gbọ́. Àwa ń sọ fún yín pàwọn ará bí àwọn gangan gangan lọ́wọ́, àwọn ni master planner gbogbo bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé. Tọ́ba kódà kò ń ṣòwò nìkan ló yẹ kó palẹ̀ mọ́nú inú Miyetti Allah, gbogbo àwọn àgbààgbà wọn ló yẹ kó palẹ̀ mọ́, kó da ogun wọn sẹ́wọ̀n. Tó bá jẹ́ pé China ni àbí India, gbogbo wọn ni wọ́n ti fẹ̀yìn wọn ti àgbà tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Gbogbo àwọn cabals, gbogbo wọn ni wọ́n ti fẹ̀yìn wọn ti gbá tipẹ́tipẹ́.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Abá Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.